Ó ní, "O believers, take neither Jews nor Christians as guidance because you don't trust all. You can't trust every Christians, you can't trust every Jews as your guidance because they can kill you." Ibẹ̀ nìyẹn, number one. So they are guidance of each other.
Ẹ̀wọ̀n Mr Trap, ẹ má ti lọ, Ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn wo ló ń bá wípé ẹ̀yin believer, ẹ má mú Jew àti Christian? Ẹ mọ̀ pé ẹ ti ẹ̀yin mo fà jù sí, àwọn wo ni believer yẹn?
Believer.
Ah, nǹkan tẹ kà láti Ẹni sùúrù náà, nǹkan tẹ kà láti bẹ̀rẹ̀ yẹn, ẹni sùúrù, àwọn nǹkan tẹ kà láti bẹ̀rẹ̀ yẹn, àwọn wo ni ẹ̀yin ó believer, àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé ẹ get nǹkan tí mò ń sọ ni? Believer.
Ṣé mọ̀ pé àwọn tí ẹ máa gbọ́, ẹni sùúrù náà, Ẹni sùúrù, èyí tá tẹ̀lé ń sìn, wọ́n kọ Jew, wọ́n dẹ̀ kọ Christian.
Àwọn tó ti believe ni tó ti believe kan.
Ẹ mọ̀ àti rí àwọn méjì bracket àti bracket àwọn méjì yẹn. Àwọn wo wà níta lákọ̀ọ́kọ́ yẹn? Ẹ̀yin believer o, ẹ má ṣe bá Jew àti Christian ṣe o, Jew àti Christian.
Àwọn tó ti wà lọ́nà ni, tó ti wà lọ́nà tó tọ́, tó ti wà lọ́nà.
Ó tì ẹ Àwọn wo ló wà lọ́nà tó tọ́? Àwọn wo ẹ̀yin wọ́n yẹn la fẹ́ kẹ́ dá.
Ẹ àwọn Muslim, àwọn Muslim tó believe, tó jẹ́ believers Muslim ló ń bá wí.
Ẹ̀ẹ́n Ṣé gbogbo iléeṣẹ́ gbọ́ bàtà dẹ̀ tí ń ka believer látàárọ̀, wọ́n ní kò ń ṣe Muslim ló ń jẹ́ believer.
Wọn ò bá gbogbo Muslim bọ̀ wà lọ́nà tó tọ́.
Mo pa mic mi, ms ẹ lè má bá wọn sọ̀rọ̀ lọ.
No, ṣé gbọ́ngàn tí mo sọ pé kò ń ṣe gbogbo Muslim, kò ń ṣe gbogbo Muslim ní believer.
Èmi ti pa mic mi, ms ẹ gba mic.
Èmi ní ìbéèrè fún wọn.
Kò ń ṣe gbogbo Muslim ní believer. Ṣé
Mò ń bọ̀, mò ń bọ̀, olówó,
Bàbá Trap.
understand? Àwọn Muslim tó ń ṣoògùn, tó ń ṣe, tó ń sin kinní.
mò ń bọ̀, mò ń bọ̀ àkàrà. Mr. Mr. Using àbí kí lórúkọ yín?
Ah, ah.
Àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ ń bí ìyá kì í ṣàpọ̀dà. Anywhere nínú Quran tẹ́ bá ti gbọ́ yá ayú alladhina amanu, àwọn olùgbàgbọ́ òdodo, they are referring to the Muslim.
Ó ní àwọn tó ti wà lọ́nà ni, tó ti wà lọ́nà.
Ẹ wá ẹgbẹ́ ẹ ẹ ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ, àwọn kí ni nǹkan tẹ́ ń sọ náà? Anybody tó bá ti jẹ́ Muslim, tó bá ti jẹ́ olùgbàgbọ́ òdodo, tó ti jẹ́ Muslim, àwọn ni believers, àwọn onígbàgbọ́. Every other person, they are disbelievers. Either you are ọmọ Yorùbá, disbeliever ni ẹ́. Either you are Jew, disbeliever ni ẹ́. Either you are Christian, disbeliever ni ẹ́. In fact, tó bá nẹ́sìn, disbeliever ni ẹ́, because nǹkan tí Allah fẹ́ ni pé kí gbogbo yín ẹ na ah, kí ni nǹkan tẹ́ ń sọ?
Tó bá jẹ́ Buddha, disbeliever. Tó bá jẹ́ Hindu, Buddha, gbogbo nǹkan tó bá jẹ́ Muslim, disbeliever ni.
Ẹ̀dẹ̀ débi ẹ̀dẹ̀ báyìí, ẹ̀dẹ̀ fẹ́ máa parọ́ fún àwa táwa bí ṣé ajé àpọ̀dà ni?
Ẹ wá, ẹ calm down, ẹ calm down. Ta ló ń sọ̀rọ̀ gangan?
Ẹ̀fẹ̀ ni tó ń sọ̀rọ̀ lẹ̀ ṣé ajá pọ̀dà ni?
Kí lórúkọ ẹni tó ń sọ̀rọ̀?
Ẹ̀ wọ́n ní yá ayú alladhina amanu, ẹ̀ wá ń sọ pé ẹ̀ tún wá ń sọ pé àwọn Muslim.
Ṣé believer lẹ́yìn? Ṣé believer lẹ́yìn? Ṣé believer lẹ́yìn?
Nǹkan tá a fẹ́ mọ̀ ni pé believers are the Muslim, àwọn mùsùlùmí ni believer. Nǹkan tá a sọ fún yín nìyẹn. So tẹ́ ẹ bá ti mọ̀ yẹn, ká padà síbi tá a ti ń bọ̀.
Nǹkan tẹ́ get ó pọ̀ ju nǹkan tẹ́ mọ̀ lọ. Nǹkan tí kò yé yín ó pọ̀ ju nǹkan tí ó yé yín lọ.
Wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fẹ̀sìn yín ba brain àwọn èèyàn jẹ́ o.
Nǹkan tẹ́ mọ̀ ń
Ẹ̀hún ms, Mr Trap, ẹni sùúrù náà, ẹ jẹ́ ká kàn láfẹ́ káàdì lẹ́lẹ́ẹ̀kan.
Ah.
So ms, ẹ gbé ẹ̀hún, ẹ mọ nǹkan tí ọ̀rọ̀ táfà yẹn sọ láyé nǹkan kan lé lórí táwọn tó wọlé. Ẹ̀ka Sahih Muslim 2767. So tẹ bá ń gbọ́ disbeliever, in fact Allah gan ó mìnà àwọn Christian débi pé ó ń bá wọn ta ni. Àwa gan kò fi iná lọ́wọ́ àwọn Christian, ó lóun máa fi Muslim pààrọ̀. Tó bá fẹ́ wọ náà, wọ́n á yọ kúrò báyìí, wọ́n á ju Christian sínú iná. So a fẹ́ máa ka àwọn ọbẹ̀ yẹn jáde torí tó bá lò ní disbeliever, tá bá kà jáde, ẹni ẹ believer ò ṣe Muslim, disbeliever náà kì í ṣe Christian, but Allah àti Muhammadu dárúkọ wọ́n sìn, a máa kà jáde. Sahih Muslim 2767d. Àwọn rọ́bà yìí ò jọ wá lójú àti máa ń pàdé wọn dáadáa, so trap là ń jẹ lọ́wọ́ báyìí, tàkíyà ńlá ẹ̀yọ́dà àwọn náà ní ms no.
Ẹ tíráàkì, ẹ lọ kọ́ àràbù dáadáa o, oníjọ́ gbèdé àlùkìá o.
Ẹ ẹ ẹ tó sọ pé sin yìí tẹ bá tún ẹ ó yà wọn ni ó wà lókè yẹn tó ní heavy
Àràbù tẹ̀ sọ tẹ̀ tíráàkì yìí.
Àwọn ọmọ ilé kéwú yín, àwọn ọmọ
mountain.
Ṣóṣò dáadáa báyìí.
ilé kéwú yín, àwọn ọmọ ilé kéwú yín lẹ lè máa tàn pé gbogbo nǹkan tẹ́ ń pa lọ fún wọn.
Ẹ sùn sẹ́gbẹ̀ẹ́. Ẹ sùn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n lọ́ fẹ́ máa fi kéwú, wọ́n fẹ́ máa ṣe trap ní kéwú ni.
Ọdẹ mi sọ fún mi pé lọ kọ́ àràbù dáadáa, ṣẹ̀fún òun lè aṣọ ọjọ́ gbèdé àlùkìá ọmọ.
No, ms, ọ̀tọ̀ eléyìí ò ṣó àdìsí yẹn gangan,
Ẹ dúró ẹ
Ẹ ṣe tíráàkì yìí àkèké máa
àdìsí lẹ máa gbé jáde.
dúró, ẹ dúró, ẹ dúró, ẹ
ta yín mọ́ àti
Ms
dúró. Nǹkan tẹ́ ń sọ ni pé
Mò ń gbọ́, mò ń gbọ́, olówó Èkó, mò ń bọ̀.
mínì lélẹ̀ sọ fún yín náà, ẹ gbé àdìsí yẹn gangan jáde.
before Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò sí believers. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Nǹkan tí mò ń béèrè ni wípé, okay, before Ànábì Muhammad kó tó bí àbí kó tó dé ànábì, kò sí nǹkan tó ń jẹ́ believers. Kẹ dáhùn now.
Ìgbà Ànábì ló gbé Ìsìlámù wá, bí Mọ́mọ́dù ló gbé Ìsìlámù wá.
Kò sí nǹkan tó ń jẹ́ believer, kò sí.
Ẹ ṣé kò sí believers ni? Ṣé kò sáwọn ànábì kan tó ti wá ní before Ànábì Muhammad sallallahu alaihi wasallam?
Sánẹ́bì kankan tó ní wọ́n bọ̀ lọ tẹ̀
Kò
Kò sí ẹni, kò sí.
tíráàkì.
sánàbí kankan tó ti wá.
Okay.
Kò sánàbí kankan.
Ms, ó yẹ jẹ́ aka ẹ fi trap lẹ́nu.
Àlá ẹ mọ̀ kankan o, Ọlọ́run yẹ kẹ́ lè mọ nǹkan o.
Ẹ trap, ẹ ní sùúrù, ẹ má sọ̀rọ̀, ẹ yìí ní sùúrù náà má ti gbọ́ yín.
Ẹ̀yà ẹ tó mọ̀ nǹkan.
Abu Huraira reported Allah Messenger saying,
Mò ń bọ̀, mi rò bóun lẹ gbé jáde yìí o.
20 Sahih Muslim 2767d. Àti bẹ̀rẹ̀ ẹ̀ ló ti ní there will be people among the Muslim of the day resurrection tí ẹ̀ṣẹ̀ wọn máa tóbi bí àpáta.
67 D.
2767d, 57 lẹ́yìn lọ́tẹ̀. Trap bàbá kan mú wọ́n kàn mú rọ́lẹ̀.
Ẹni tó yẹ kó ti lọ ka story wọn ní Jew, wọ́n wá dà á papọ̀, àwọn méjì wọ́n wá ń ṣèranù bí ẹran aṣẹ́wó.
Ẹ wò ó, irọ́ o, mò ń múrọ́lẹ̀ o. Eléyìí, ẹ̀kọ́ tí yóò ti kọ́ láti kékeré, kò ń ṣe pé ìgbà tí mo dàgbà ni mo ṣẹ̀ ń kọ́.
Ọ, Ẹ̀kọ́ wo lẹ ti kọ́ láti kékeré bàbá? Ẹ jẹ́ agbọ́ràn jàre.
Ẹ get ẹ̀kọ́ ni tẹ́ẹ̀bà tí tọkàn yóò tẹ́ẹ̀bà sí ní state of mind tẹ́pẹ̀ lè fi gbọ́, kò lè yé yín.
Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni.
Ẹ jọ, ẹ bá wa
Kò sẹ́ni tó ń pariwo mọ́ra wọn bíbá yìí, ta ló ń pariwo?
Ẹ̀yà.
Track.
Ẹ trap ẹ̀yìn ní sùúrù náà fẹ́ ka nǹkan. Ms, kí ló dé tẹ́ ẹ̀ rí kíní ìgbéjáde? Ẹ kàn tẹ Sahih Muslim 2767d.
Kò
The Book of Repentance ló máa gbé jáde. Ẹ tẹ ẹ mọ.
Ẹ jọ, ẹ jí kí wọ́n farabalẹ̀ gbọ́ wa. Ká má kó sí wọn lẹ́nu kán
Ṣé bóun ni kò ṣú ẹ̀ dáadáa ni? Ẹ wo òkè yìí, mò ń bọ̀.
Gbogbo bí mọ̀mọ́ sì ti jí pátá gbé bó ṣe bókun sún, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́.
Ok, ẹ lè ka, ẹ kàn ká ilé lọ́bẹ̀ bọ̀ òun ọkọ ló gbé jáde. Ó kàn ó yẹ kẹ́ mọ bóyá máa ń gbẹ́ tó bá fẹ́ gbé àdìsí jáde níbẹ̀ tí ń gbọ́n àdìsí kan jáde tó máa fún yín ní design tó máa ṣọ́ Arabic lẹ́gbẹ̀ẹ́, máa fún yín ní English lápá àbọ̀ yẹn.
Ẹ nà, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Explanation ni ó kàn show ló ń gbé wá fún mi bì. Ok, ẹ eléyìí máa gbé wá dáadáa. Ah, 67a lélẹ̀.
D D D ẹ̀yìn máa wo, ẹ máa rí.
D. 2767d.
Òun ni, òun ni, òun nìyẹn. So ká tún wọ àwọn tó jẹ́ àwọn aláìgbàgbọ́ ń bíbá kílẹ̀. Ẹ mọ̀ pé wọ́n ní Christian náà pa onígbàgbọ́ ni wọ́n, so aládẹ́fẹ̀ jù wọ́n sínú iná.
Abu Dauda reported Allah Messenger as saying,
Abu Dauda ṣàlàyé pé Muhammadu gbé ẹ̀wọ̀n débẹ̀ pé
there will come people among the Muslims on the day of resurrection
àwọn Muslim máa wà, àwọn lára àwọn Muslim tó bá di ọjọ́ ìdájọ́,
with heavy sins as a mountain,
tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọn máa tóbi gan bí àpáta ńlá.
and Allah will forgive them,
Allah máa wá dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
and He will place in there instead the Jews and the Christians.
Ṣe tí rí bí yẹn, Allah máa wá fi Muslim tó ṣẹ̀, á wá fi Júù àti àwọn Kírísítẹ́nì jẹ́ tó dúró jẹ́jẹ́ ara wọn, á wá fi rọ́pò Muslim yẹn. Á wá mú Muslim yẹn kúrò nínú iná pé trap wọ́ kúrò nínú iná, á wá mú àwọn Kírísítẹ́nì, á wá jù sínú iná.
As far as I think, Abu Raub said,
No, ms ta fẹ́ lò nìyẹn. Ìdí ni pé wọ́n ní Allah àti Muhammadu ní pé Kírísítẹ́nì, Muslim lè bá Kírísítẹ́nì ṣe.
Wọn ò lè bá wọn ṣe, ọ̀tá ni wọ́n, ọ̀tá ni Christian àti Muslim,
So ibi ta fẹ́ kà jáde nìyẹn. Ṣe so tí Mr Trap bá fẹ́ sọ̀rọ̀, wọ́n lè gbẹnu sí mic.
ọ̀tá ni wọ́n. Àwọn Mùsùlùmí ẹ mọ̀, wọ́n like wọ́n máa defend the trash, kò dẹ̀ ń ṣẹjọ́ wọn. Kò ń ṣẹjọ́ ẹ̀sìn burúkú yẹn, ẹ̀sìn yẹn máa ń gba ọpọlọ ni, ẹ̀sìn tó lè béèrè béèrè, ó máa ń gba ọpọlọ ni.
Ẹ̀sìn yẹn náà lọ fà ẹni tó bá ní òye tọpọlọ bá pé lọ fà
Ms ms ẹ bá Mr Trap yìí sọ̀rọ̀ kẹ́ béèrè dáadáa tí Muhammadu ṣe lọ́wọ́
Kò sí
kò lè yé
wọn. Ó dà pé Muslim
kò sí kò sí nǹkan
lọ fà
gidi ni wọ́n.
tẹ́lẹ̀ fẹ́ sọ.
yíyàn.
Ẹ kàn béèrè náà, ó dàpọ̀ lè mọ̀
Mr
Ẹ wá ní sùúrù, ẹ̀yin
dáadáa tí
Trap, ẹ
nìkan kọ́ lẹ̀ wọ́n
Muhammadu ṣe.
ẹ jẹ́ Mr Trap, ta ni Mùsùlùmí àkọ́kọ́?
mìíràn, àwọn èèyàn bíi four hundred ló wà níbí.
Wọn ò lè mọ̀.
Ẹ́
Ta ni Mùsùlùmí àkọ́kọ́?
ah, Mùsùlùmí àkọ́kọ́, Ànábì Muhammad ni nà.
Alright, ẹ ṣe. Ànàbí Muhammad ṣe jẹ́ Mùsùlùmí àkọ́kọ́, ṣé ẹ lè sọ nǹkan, kí ni nǹkan tí wọ́n ń sìn tẹ́lẹ̀ kí Muhammad tó dé?
Àwọn ère ni nà, àwọn ère ní Mẹ́kà.
Ère àti kí ni? Gbogbo gbogbo ẹ̀ ò kí gbogbo ẹ̀ ò kí ń ṣèrè náà, Mr Trap, bóyá ẹ mọ̀.
Àwọn nǹkan tó ṣe Ẹ̀yin náà sọ, ẹ sọ, ẹ̀yin náà mọ̀ lẹ́yìn sọ.
Eré àtòkúta, eré àtòkúta.
Òkúta, ère, àwọn nǹkan tó ń sìn nìyẹn.
Ẹ̀hẹ́ nà, àwọn nǹkan tó lè sọ̀rọ̀ ni, àwọn nǹkan tó lè mí tó ń
Ok.
Ẹ kọ́ sọ dáadáa tí bọ̀bọ̀ yẹn ṣe, dáadáa tó ṣe.
sìn, yes na.
Ok, ẹ má ẹ ọ máa sọ, ọ máa sọ. Ẹ kí ni o kí lòkúta tó wá wà Mẹ́kà ní Kaaba yẹn ṣe ń bẹ̀?
Kí lẹ wá lọ fẹnu kò? Kí lẹ lọ fẹnu kò ní Mẹ́kà?
Ìyẹn máa sọ̀rọ̀ ǹjọ́.
Ẹ òkúta yẹn náà kò kì í ṣe pé yàn ló gbé síbẹ̀, kò ń ṣèyàn ló gbé síbẹ̀, ṣé ìmọ̀ tó kúta yẹn débẹ̀ ni?
Ah, Ṣáńjọ́nù ló gbé síbẹ̀.
Ẹ máa gbọ́, ṣé ó dá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí?
No, ìbéèrè mo béèrè ẹni ẹ má bínú, ìbéèrè mo béèrè ẹ sọ pé No, ẹ sọ pé
Ìhùn náà ẹ dúró náà kí nǹkan má tiẹ̀ yé yín. Wọn ṣe báyìí sọ̀rọ̀. Ẹ ṣé èkì ṣé mi nàná bí Muhammad normal normal. Tẹ́ ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ máa béèrè lọ́wọ́ mi with Respect and calmness.
Ah, ẹ ẹ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Wọ́n ṣe pé wọ́n máa sọ pé ẹ tó dọ̀tí síbẹ̀.
Ms, ẹ bẹ kọ́sọ́mà yín, ẹ má bínú.
Kò make
Ok, ẹ má
Mr. Trap, ẹ má bínú.
sense now.
Ẹ má bínú, ta wá ló gbé òkúta yẹn síbẹ̀?
Ms, ẹ má yẹ kó bá yín jà, ẹ bẹ̀ wọ́n, ẹ má bínú, Mr. Trap.
Ta ló gbé òkúta yẹn síbẹ̀?
Ìgbà tí Ànábì Ibrahim alayhi salatu wassalam, tẹ́ ń gbọ́ mi? Ẹ ṣàṣì ẹ̀ náà, àwọn ṣebí bí screen ni ẹ ṣàṣì síbẹ̀ wúú.
Ta ló gbé òkúta yẹn síbẹ̀? Ṣáná bí Ibrahim ló gbé síbẹ̀ ni?
Máa yóò kàn ń.
Ms, òkúta yẹn ti wà lókè níṣẹ́, máa sọ pé ta ló gbòkúta yìí síbẹ̀?
Ta ló gbé òkúta yìí síbẹ̀?
Ẹ wo, èmi kọ́ lè máa bí question lọ́wọ́ ẹ̀, nǹkan tẹ́lẹ̀ lọ́wọ́ ń Google ni, kò ń ṣèmi.
Nígbà tá a bí yín lẹ́ẹ̀kan, a sọ pé ta ni mùsùlùmí àkọ́kọ́, ẹni Muhammad, fine, ẹ dẹ̀ get it right. A wá bí yín kí ni nǹkan tí wọ́n ń sìn tẹ́lẹ̀, ẹ sọ pé ère.
Àwọn òkúta ni.
Òkúta. A wá bí yín pé àwọn òkúta tó wà ní Káàbá yìí, kí làwọn òkúta yẹn ń ṣe ń bẹ̀?
Òkúta yẹn kò ń ṣe pé ó wà ń bẹ̀ láti sìn. Gbogbo àwọn tó bá ń lọ sí Kaaba, tó bá lọ ń fọwọ́ sókúta àbí kankan, kò ń ṣe fún sísìn. Àwọn nǹkan tó lọ sìn kọ́ nìyẹn.
Kí wàá lọ́ lọ sìn sà?
Bọ́ kò ń ṣe gbogbo Muslim, kì í ṣe gbogbo Muslim ló ń understand ẹ̀sìn.
Ah, ẹ má ẹ má bínú sà.
Ló ẹ̀yin máa ń rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ẹlòmíì gan ó lè má jẹ́ Muslim. Ẹ kàn máa rí tó lọ Mẹ́kà tó lọ ń.
Ẹ má bínú sà, ẹ ti ní kò ń ṣe òkúta yẹn ló ń sìn, kí wàá ni wọ́n lọ sìn bẹ́ẹ̀ tí wọ́n fi ń fẹnu pọ́nlá tó ń tà wá fún ẹ̀? Ibo lẹ̀ ń dorí kọ tẹ́ ẹ bá fẹ́ kírun sà?
Kaaba ni, Kaaba ló ń dorí kọ.
Ibo wá lòkúta yẹn wà sà?
Ìyẹn omi ń pé òkúta ló ń sìn.
Ah, làáchai Ọlọ́run.
Ṣé ìwọ̀n understand ni?
Ẹ Muhammadu tó gbẹ́sìn wá fún yín, ẹjọ́ kí lorúkọ ẹ̀ gangan?
Ìbéèrè tán béèrè lọ́wọ́ yín pé ibo lòkúta wà, wọn ò sọ pé òkúta ló ń sìn.
Ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀.
Ibo ni òkúta wà?
Ms, kí lorúkọ ẹ̀ gangan?
Simple question.
Kí lorúkọ ẹ̀?
Àti pé kí lorúkọ òkúta yẹn?
Òkúta wọn Kaaba, Blackstone.
Èmi nǹkan tí àwọn máa béèrè simple question lọ́wọ́ yín. Ṣé o ti jẹun? Ẹ ìgbà tí mo lọ sóṣòdì, mo wá bọ́lẹ̀ ní Yànà Pàjà, mo rí ẹrí lẹ́rìsì kan. Ṣé nǹkan tó ń béèrè yín lọ́wọ́ yín nìyẹn?
Ìyá, mò ń gbọ́ question yín, kí lẹ̀ ń béèrè?
Flag, ṣe mọ̀ pé Muhammadu jalè?
Ẹ́
Ṣe mọ̀ pé Muhammadu jalè?
Ta ló ń sọ̀rọ̀ ọgbọ̀n? Ó jalè Azar.
Ó jí pátá gbé. Ó dẹ̀ pààyàn.
Ẹ ṣàlàyé, ẹ sọ̀rọ̀ yín kó kún náà. Ẹ́
Ṣe mọ̀ pé Muhammadu jalè, ó dẹ̀ pààyàn?
Hello. Ẹ nà Muhammadu pààyàn, ẹ kí ló wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ó jalè náà.
Ó jalè. Ẹ ó lè wo ló jà, ṣó jalè? Ó jalè ẹ̀mí ni àbí kò yé mi, ó lè wo.
Ó kó dúkìá onídúkìá ni.
Gbogbo ẹ̀ ló jà, àtòlè ẹ̀mí, àtòlè ara àti gbogbo ẹ̀, ó lè ló gbogbo everything ló fi jalè.
Ẹ mọ̀ pé tógun bá ń ṣẹlẹ̀ náà, tógun bá ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ normal normal. Tógun bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, òkè ẹ lọ jagun sí i, ẹ wá ṣẹ́gun nǹkan tó wà lójú ogun ẹ̀ ní kò ní àbí ẹ̀kọ́ ẹ̀kọ́ sápá lọ sójú
Ms, wọ́n ti ń wá wọ́n ti ń wá honest, wọ́n ní Muhammadu wọ́n ló ṣe bẹ́ẹ̀, wọ́n ló jalè, ẹ̀yẹ ẹgbà ẹgbà, wọ́n ló jalè.
Ó jalè mẹ́rin.
Ah, ah, àwọn ẹ nǹkan ló ṣẹlẹ̀ kíní yìí, ẹ máa reason ẹ̀ normal normal, kí yé pé ẹ̀kan máa sọ pé báyìí báyìí báyìí, mo ò lè bá mo ò lè defend èmi o bọ́ àwọn ohun tí
Nǹkan tó wá kó yẹn tí wọ́n jọ lọ ń sí ẹ̀ bá bá sí wọn àtàlà ni àbí bolóńkó lọ?
Ẹ mò ń gbọ́.
Wọ́n jọ lọ ń sí ẹ̀ bá bá sí àtàlà ni.
Báńbá ṣí, kò yé mi.
Wọ́n jọ lọ ń kú dọ́gbadọ́gba ni wọn àtàlà.
Kí lọ́jọ́ ń pín?
Àwọn ẹrù tó ń jí lójú ogun yẹn bolóńkó lọ?
Àwọn ètò jù.
Ẹ̀hún Mr. Trap, ẹ̀hún Mr.
Àwọn question yẹn.
Trap, ẹ má bínú, Mr.
Ẹ
Trap, ṣé ẹ bá ti mọ̀ pé òkúta lẹ̀ ń sìn nínú Islam, ṣé máa fi Islam lẹ̀?
Ìjọ tí bá mọ̀ pé òkúta là ń sìn. Kò kì í ṣe pókè òkúta tá à ń sìn.
Ni àwọn Muslim ń sìn, ṣé máa fi Islam lẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ń pẹ́ tẹ máa ń sùn òkúta, ẹ máa ṣáà máa dárúkọ òkúta yẹn, àbí kẹ máa ṣe kọkàn, àbí kẹ máa tẹ́po sórí òkúta yẹn ṣá. Ẹ ń fi mi. So tí bá rí nǹkan bẹ́ẹ̀ pé àwọn Muslim ẹ̀hẹ́n, tí bá rí pé òkè o, àwọn Muslim wọ́n ṣe bẹ́ẹ̀ pé wọ́n sin òkúta.
Ẹ mú wà pẹ̀lú yín wọ́n wọ́n ń ṣe bẹ́ẹ̀, ẹ máa fi Islam lẹ̀. Ok, màá fún yín lẹ́rìí, bẹ́ẹ̀ ni màá fún yín lẹ́rìí, ó yá.
Nígbà wo? Ṣé àdìsí lè fẹ́ máa sọ?
So ms, ẹ jẹ́ ká kọ́kọ́ màá di sí ẹni sùúrù, a máa fún yín lẹ́rìí, ẹ máa wo fídíò.
Àdìsí lè fẹ́ fi tákù mi náà kí n mọ̀.
Ẹni sùúrù. Ẹni sùúrù, rap trap là ń jẹ, a máa kà á fún yín, a dẹ̀ máa fi fídíò hàn yín. Ẹni sùúrù, ẹ máa kàn jù.
Mò ń gbọ́ yín.
So ms, ẹ kàkà láti ibi tí òkúta yẹn ti máa sọ̀rọ̀.
Ẹ̀hún Jami àti Mid 961, ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Ká wá ka bí òkúta yẹn ṣe máa ń pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Àwa ẹ̀ṣẹ̀ lọ ka bí wọ́n ṣe ń bọ òkúta yẹn. Àwa play fídíò yẹn fún wọn. Nǹkan tá à ń sọ ni pé àwọn ẹlòmíì ò mọ̀, wọ́n bí ẹlòmíì sínú ẹ̀sìn ni òun náà kàn ń ṣe. Kò mọ̀ pé ẹ̀sìn Islam òkúta làwọn ń sìn, kò dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ní Islam. So ms ẹgbẹ́ Jami àti Mid 961, ẹ jẹ́ ká kà á láti bẹ̀.
Ah,
No, mo mọ̀ pé ẹ lè máa mọ̀, èmi náà wà nù ẹgbẹ́ òkùnkùn yẹn tẹ́lẹ̀. Ìgbà tí mo tójú mi ká ni mo kúrò. Ṣòye yín?
Wọ́n déèyàn mọ́lẹ̀ ni.
Ẹgbẹ́ òkùnkùn ni.
Ẹgbẹ́ burúkú.
Ìgbà tí mo wà ní Islam, mi mọ̀ pé inú òkùnkùn mo wà nígbà yẹn.
Ṣé máa ń kírun déédéé nígbà yẹn? Máa ń kírun dáadáa.
Ah, steady steady. Àṣẹ èmi náà mo dẹ̀ mọ̀ pé òkúta yẹn la máa ń fèsì nígbà yẹn.
Bọ́yọ̀ mí náà.
Máa fèsì òkúta yẹn, mo máa forí balẹ̀ lẹ́ẹ̀márùn, máa fèsì òkúta yẹn steady steady. Ẹgẹ́ so
Ẹ lọ Mẹ́kà ni.
Ẹ nà.
Ẹ lọ Mẹ́kà.
Mo lọ Mẹ́kà.
àlàyé ìṣàrẹ̀ mọ gbogbo ẹ̀tọ́ lẹ́ẹ̀kan náà.
Iṣẹ́ yẹn là ń béèrè lọ́wọ́ ẹ̀.
A máa a máa play fídíò lọ́wọ́ yìí.
Olówó Èkó ni mò ń bá yìí.
Mo lọ Mẹ́kà.
Mr. Tap yìí Yankee dẹ̀ lẹ́wà wọ̀, ẹ má wọ̀rí, a máa gbé yín débẹ̀ ṣá. So ms, ó yẹ ẹ̀ka ìtafẹ́ ka ẹ̀.
Ń bọ̀.
No, ẹ sún sẹ́yìn díẹ̀ o.
Ó dá Ẹ kí n sún sókè bẹ́ẹ̀.
Ààrí.
Báyìí ṣé ó ti ṣó báyà rí.
Ó tí o, ẹ kó lọlẹ̀ gangan ní ààrí ibi tí wọ́n ti kankan sí. Ẹ̀hẹ́, ó yẹ ẹ ra kà. Tàbá ti ń kà lẹ́ máa ẹ kọ́kọ́ sún lọ sápá báyìí, tàbá ti wá ń kà, ẹ wá máa sún padà. Kàkà láti bẹ̀rẹ̀ ibi tó ti ní wọ́n ṣàlàyé bí Abbas narrated. Ẹ̀hẹ́, ó yá, ẹ jẹ́ á kà lọ.
Ibn Abbas narrated that
Ibn Abbas ń ṣàlàyé pé ẹ máa gbọ́ o.
the Messenger of Allah said about the black stone,
Muhammadu tó jòjíṣẹ́ Allah sọ̀rọ̀ nípa òkúta dúdú tí wọ́n ń bọ tó wà níyẹn, òkúta Kaaba.
By Allah,
Nípa ti Allah,
Allah will raise it on the day of resurrection with two eyes
ẹ máa gbọ́ o. Allah máa gbé òkúta yìí dìde tó bá di ọjọ́ ìdájọ́. Òkúta yìí máa ní ojú méjì, eyes kóńgbà,
by which it sees,
tá a fi máa ríran pé Rashidi ọmọ àlè tó wà níwò ó wá fọwọ́ kàn mí, ó lá mi.
and a tongue that it speaks with,
Tá a dẹ̀ ní àwọn tá a ní ẹnu tá a máa fi sọ̀rọ̀ pé ọmọ àlè mufti oníbẹ̀lẹ́nu náà ó fọwọ́ kàn mí, ó wá lá mi.
testifying to whoever touched it in truth.
Á máa jẹ́rìí àwọn tó wá bẹ̀ tó wá fọwọ́ kàn, tó ń sìn, tó ń kírun fún déédéé. Ìyẹn bẹ́ẹ̀. So ẹgbẹ́ ibi tó ti máa ń pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, bókúta ṣe ń pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹgbẹ́ jáde ká wá ka bí wọ́n ṣe ń bọ òkúta, ká wá gbé fídíò jáde. Ṣé mọ̀ pé ẹni nílẹ̀ Yorùbá wọ́n máa ń da epo sí orí nǹkan, ẹ̀jẹ̀ lẹ́yìn ń lò, ẹ̀jẹ̀ àtọ́tí wọ́n máa fi ń pa òwe náà.
Ọmọọba, mo máa gbé sí big screen, mo ń bọ̀. Ẹ kí n ẹ ká ka next one.
Ẹ̀hẹ́, ẹ̀rí ẹ̀rí wọ́n ti ń bá yín fata sílẹ̀. Ah, ẹ wò ẹ̀sìn Islam ọ̀gá, wọ́n ti fi lárúbáwá kọ́ wọn yẹn wájú.
Sunan Nisai 2919 kọ́ nìyẹn.
Ó yá, ó yá.
Ah, ó sọpá mi lórí o.
Ó dà pé òun náà ni.
Mo ń gbọ́ kí ni mo kà láti ẹ jẹ́ nǹkan tẹ́ gbé síbẹ̀ láti.
Nasai
Ẹ jẹ́ ìwọ̀n náà.
Ok, ẹ lè screenshot ẹ̀ kẹ́yìn náà lè lọ kà fúnra yín.
nine one nine.
Mo sì bá wà
Jami àti Mid 961.
Where the black stone. Mo rí tán náà.
Ms, ẹ jẹ́ ẹ kàn show nọ́mbà ẹ̀ fún wọn kọ́ lè screenshot ẹ̀ kọ́ lọ kà. Ọ ms, ẹ bá wọn sun, ó dàpọ̀ fẹ́ kà, wọn náà fẹ́ kà.
Ẹ jẹ́ nǹka ìjọ.
Ms.
Ṣọ́ọ̀tì rí báyìí.
Ẹ wọ́n ti ń kà lọ́ba yẹn, wọn bá wọn sùn. Ok, ó yẹ máa kà lọ.
Ṣé ẹ rí báyìí?
Mr Trap.
But Allah will raise it on the day of resurrection with two.
Ojú méjì.
With two eyes.
But the black stone.
Ó dẹ̀ máa tún la wọn tá a máa fi sọ̀rọ̀ pé Mr Trap fọwọ́ kàn mí ẹ.
By which it sees That it speaks with.
Ìyẹn òkúta kàbá yẹn nìyẹn o.
Testifying the way
Ẹ̀hẹ̀.
Kí ló lọ́wọ́, kí ni Allah lè ṣe? Ṣé èrò ẹ̀ mọ́rúkọ ẹ̀ ní kò sí nǹkan tí Allah lè ṣe.
Òkúta tẹ́ ń bọ ni ẹ tí gbọ́n dá sọ òkúta tẹ́ ń
À ń sọ fún à ń sọ fún yín
Nǹkan tá à ń bọ́ báwo
bọ là ń sọ
à ń sọ fún
ṣé mo ti
fún yín.
yín pé òkúta lẹ̀ ń sìn.
bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń sọ wípé rárá, a wá fi wọ̀nyí pé òkúta yìí o,
Ẹ̀ ń sọ wàhálà.
Ẹ calm down, calm down,
à ń sọ importance òkúta yìí fún yín.
Ms, ẹ sáré gbébi tó ti máa dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n jáde.
ẹ calm down.
Ah.
Ṣé ń gbọ́?
Bọ́yìn ṣàlàyé lọ, ìyẹn kan gbébi tó ti máa dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n, káwá kábi tó ti ń sìn, tó ti ní wọ́n máa ń bọ òun. Ẹ mọ̀ pé ẹlòmíì ò mọ̀ òótọ́, àáfàá ẹ̀ ò ní sọ fún un bọ̀ tó bá ti gbọ́ ń ta àtijọ́ tó bá ti gbọ́ kò ní lè sùn, kò ní lè jẹ, ó dá mi lójú. Tó bá ti gbọ́ lókọjọ́ tó bá ti gbọ́ òótọ́.
Ọkàn ẹ̀ ò ní balẹ̀ àfi kó bọ́ kúrò nú kó bọ́ kúrò nú ẹgbẹ́ òkùnkùn yẹn.
Ẹni tó bá mú òótọ́ tẹ́lẹ̀ ni, ẹni tó bá mú òótọ́ tẹ́lẹ̀ ni, ẹni tó bá mú òótọ́ tẹ́lẹ̀, ìjọ tó bá gbọ́ òótọ́ ni ó máa
Ẹ bọ̀ nǹkan yẹ ẹ̀ rí rí náà, Mr Trap, ẹ gbọ́ rí ẹ rí rí náà pókúta lẹ̀ ń sìn.
Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Gbogbo nǹkan tẹ́ ń ṣí òun yìí, kò sí nǹkan tó yà mí lẹ́nu gbogbo ẹ̀. Ajé Ọlọ́run.
So ẹ mọ̀ pókúta lẹ̀ ń sìn tẹ́lẹ̀.
Kì í ṣe pà ń sìn, Ọlọ́run kọ̀ sọ pé ó máa sọ̀rọ̀ ni, kò ń ṣe pé wọ́n ń sìn, ṣé ẹ̀gẹ́tì ni?
So ok, ẹ yẹ jẹ́ àkà mí.
Ó máa testify ni, wọ́n ló máa testify.
Ms ó yá yá, ẹ jẹ́ ká ka ilé, ó yá ó yá yá, ẹ má.
Mr. Kini, Mr. Kini, ǹjẹ́ Mr.
Ṣé nǹkan tẹ́ ẹ sọ ṣó make sense?
Kini, Mr.
Ṣé nǹkan tẹ́ ẹ sọ ṣó make sense?
Trap, Mr.
Wọ́n sọ pé
Trap,
Olówó Èkó.
Ms ẹ kà á lọ, ẹ fi wọ́n lẹ̀, ms ẹ kà
Ẹ jẹ́
Olówó Èkó, ẹwọ eléyìí.
Ẹ jẹ́ ká kà, á máa débẹ̀, á máa débẹ̀ sàrọ̀ ms ẹ kà.
Mr. Trap, Allah yẹn tẹ́ ń sọ yẹn kò ń ṣe Ọlọ́run o. So ẹ ká ka ilé.
Ms ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa tún máa fà yín lọ.
It was narrated from Abdullah bin Ubaid.
Abdullahi bin Ubayd ṣàlàyé pé
Oh, Abu Abdulrahman,
Abu Abdulrahmani,
why do I only see you touching these two corners?
kí ló dé ta máa ń rí ẹ̀ tó máa lọ ń fọwọ́ kan igun àwọn òkúta Kàbá yìí?
He said,
Ó wí pé
I heard the messenger of Allah say,
Muhammadu ń gbé wa débẹ̀, mo gbọ́ tó ń gbé wa débẹ̀ pé
touching them erases sin.
fọwọ́ kan òkúta yìí, ó máa máa pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
And I heard him say,
Ṣé ń gbọ́? Mo dẹ̀ tún gbọ́ tó ń sọ pé
whoever circumambulates seven times,
ẹni tó bá ṣe ètùtù tó yí òkúta yìí ká nígbà méje,
it is like freeing a slave.
bí ìgbà tí ẹrú gba ìdásílẹ̀. Àwọn tó ń lọ sí hajj, ṣé wọn kì í yí òkúta yẹn ká?
Ìdí tó ṣe ń lọ sí Hajj, tẹ́ ń lọ tàwáàfù òkúta yẹn lẹ́ẹ̀méje, tẹ́ fi ń sáré, tẹ́ máa rí tó máa fẹ́ fọwọ́ kàn, tó máa fẹ́ fẹnu kàn kó lè pẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Làbáìkálá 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 làbáìkálá
Lábáìkà la ṣẹ̀ríkà lábáìk, innal hamda
Ẹ̀ka alábáríkà.
làbáìkálá.
wa namata wa limulk la sharika lak.
Olówó Èkó, ẹ̀ka eléyìí fún "We used to worship stone" yìí. Ẹ tún kà á fún.
Ẹ ibẹ̀ náà la máa lọ sìn, ibẹ̀ la máa lọ ta tó fi fídíò hàn wọ́n. So ẹ yẹ ká lọ bí tó ti ń bọ òkúta yẹn. So Mr Trap, tẹ bá fẹ́ sọ̀rọ̀ sílẹ̀ ìbókúta ṣe máa dárí ẹ̀ṣẹ̀ jì yín, ẹ máa kí asu, ẹ máa kí ìṣá ìmọ̀ grip bẹ́ẹ̀ ṣe ń forí balẹ̀ fókúta yẹn, ẹ wá ń ka lárúbáwá tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Allahu Akbar, Rabbana lakal hamdu, Allahu Akbar, Rabbana lakal hamdu.
Mo mọ túmọ̀ ẹ̀, mo mọ túmọ̀. Kẹ́yìn ò mọ túmọ̀ ẹ̀ kẹ́yìn tó kúrò ní ẹ̀sìn.
Mò ń sọ fún yín pé òkúta yẹn, mò ń sọ fún yín pé òkúta yẹn, òkúta lẹ̀ ń bọ.
Ó kẹ́ ẹ̀ mọ túmọ̀ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó kúrò. Àwọn ọmọ ẹ̀ máa ń kọ́ Mo ń gbọ́ yín.
Eh,
So ms, ó yẹ ká lọ, ẹgbẹ́ sókè.
Kábíyèsí Ọlọ́run.
Ó yá ms.
Ẹ kí n bá wọn ṣe kó tóbi dáadáa kán lè rí. Ó yẹ ṣé ó ṣò dáadáa báyìí.
Ẹ ó ṣe àwọn abọ̀kúta ó ṣò.
Narrated Abu Raja.
Àbúrájà gbé wọn débẹ̀, ó ṣàlàyé pé
We used to worship stones.
àwa Muslim máa ń sin òkúta, máa ń bọ òkúta.
And when we found a better stone than the first one,
Wọn ò sọ pé àwọn Mùsùlùmí o, wọn ò sọ pé àwọn Mùsùlùmí o.
Ah, tá a bá wá rókúta mi tó dájú ti tẹ́lẹ̀ lọ, àwọn wo ló
we
Àà, kí ló dé ń ṣe
ms ms
will throw the
báyìí? Irú
ms
first one.
ìmọ̀ wo rèé?
ms ẹni sùúrù, ṣé mo kọ́ tó fẹ́ jà fún?
Àà, English lásán lẹ́kàn ń kà, ẹ ti ń tú sí nǹkan míì.
Ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn wo lòkúta máa dárí ẹ̀ṣẹ̀ wọn jì? Àwọn wo ló máa yí òkúta ká nígbà méje?
Ṣèbí Quran Quran kọ́ ló wà ará Lárúbáwá kọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ni.
No, ẹ tiẹ̀ máa gbọ́, àwọn wo ló máa yí òkúta ká nígbà méje? Àwọn wo lòkúta fẹ́ dárí ẹ̀ṣẹ̀ jì? Ṣáwọn Kírísítẹ́nì tún ni?
Àwọn onígbàgbọ́ òdodo ni, àwọn onígbàgbọ́ òdodo ni.
Àwọn wo lónígbàgbọ́ òdodo?
Àwọn onígbàgbọ́ òdodo, àwọn ló ń lọ sí Kaaba, àwọn ló ń lọ sí Mẹ́kà.
Ṣé Kírísítẹ́nì lónígbàgbọ́ òdodo ni?
Kí ló ń ṣọ̀gbẹ́ni yìí náà? Ah, ṣé Christian ló lọ sí Kaaba ni?
Hey, ó ga o.
Ṣé Christian ló ń lọ Mẹ́kà ni?
Ms, ó yẹ ẹ̀ka lọ ẹ̀ka. Ọ̀gá.
Bọ́dẹ̀ ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ̀ òrùka.
When we found a better stone than the first one,
Tá a bá ti rókúta mi tó dájú sí tẹ́lẹ̀ lọ,
we will throw the first one and pick the later.
a máa ju òkúta ti tẹ́lẹ̀ lọ, àwa mú ìmíì tá a bá rí.
But if we could not get a stone,
Àmọ́ tí a ò bá rí òkúta,
then we will collect some earth
àwọn Muslim lọ́wọ́ máa bu iyẹ̀pẹ̀ jọ.
and then bring a sheep and make that sheep over it.
Wọ́n á wá ẹ máa gbọ́, wọ́n á wá mú àgbò àbí àgùntàn, wọ́n á wá pa pẹ̀lú ògógóró, ẹ̀jẹ̀ wọ́n á pò pọ̀. Ó yẹ ẹ bá wa jẹ́ kí ó tóbi.
And perform the tawaf around it.
Ṣẹ gbọ́? Wọ́n á wá ṣe ètùtù, wọ́n á wá máa yí i ká. Ms, ẹgbẹ́ ẹ jẹ́ kó rí bọ́yìn fẹ̀jẹ̀ pa òkúta yẹn.
Gọ́ọ̀rì.
Ó yá, ó yá, ó yá, fatasi fatasi.
Fatase fatase.
Ṣẹrẹ́ jẹ̀ yẹn, ṣẹrẹ́ jẹ̀ yẹn, ó yá fatasi.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá mi, gbogbo ilé ẹ ní excuse láti má power tap.
Fẹ́jẹ́ sí, fẹ́jẹ́ sí.
Ẹ wo screen yẹn bó ṣe tóbi. Ẹ ó yẹ ká ti kọjá 260 ẹ 216 tá wà yìí.
Ẹ kíní yẹn náà kíní yẹn náà ń kán sí yẹn. Ó yá, fi pa, ẹ fi pa.
Ẹ ṣeun.
Ẹwọ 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 ẹwọ.
Àwọn abọ̀kúta.
Ọ̀gá o.
Àwọn abọ̀kúta.
Wọ́n lọ́wọ́ Yorùbá wọ́n ń tepo sórí nǹkan ńlẹ̀ Yorùbá, àwọn dẹ̀ ń tẹ̀jẹ̀ sí nǹkan oríṣiríṣi.
Àwọn abọ̀kúta.
A tún lọ kẹnu sẹ́jẹ̀ ẹ tẹ.
Láàfin o.
Ẹni sùúrù ṣé ń gbọ́.
Bí wọ́n ṣe ń lu bàtà lálùyà bẹ́ẹ̀ náà.
Ms, ẹ play orin yẹn náà, ẹ play orin yẹn sí bó ṣe bó ṣe.
Fọ́dún 3 tó fi travel lọ Mẹ́kà.
Tó fi travel lọ Mẹ́kà tó lọ fẹnu òkúta.
Ó yá, èmi fẹ́ béèrè kọ́ ìlú báyìí lọ.
Ayé má ṣe mí o, Ayé tó ṣe bàbá Rasaki tó sọmọ lẹ́rú ọlọ́rọ̀. Ayé má má ṣe wá o. Ayé má ṣe wá o.
Mr. Trap, ẹ lè gbóhùn sókè.
Trap, à ń gbọ́ yín báyìí. Mr. Trap.
Yeah, ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́.
So kí lẹ fẹ́ kí n sọ báyìí gangan? Èmi fẹ́ béèrè question kan báyìí. Ṣé ẹ lè máa dá mi lóhùn?
Kí la fẹ́ kẹ́ ẹ sọ báyìí? Iṣẹ́ tí mo tọ́ pòkúta lẹ̀ ń sìn ni.
Ok, ẹ ní sùúrù, ẹ calm down.
Iṣẹ́ tí mo pòkúta lẹ̀ ń sìn.
Níbo ni Ànábì sọ pé òkè o, ẹ fẹ́ jẹ sọ́wọ́ o, ẹ fi máa pa kínní yẹn?
Ah, ṣé ẹ gbọ́ bí ta kà yẹn pé ẹ̀hún sheep ẹ gbọ́ bẹ́ẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀? Ṣé Ànábì ló sọ bẹ́ẹ̀ ni? Kò sànábì náà.
Ta ànábì ní òkè ẹ wo, òkè ẹ wojú bíbá yìí, ta ló ń ṣe ms ẹ má tẹ̀lé gbàdí ẹ gbé fídíò yẹn sí. Ṣé mi ni mo sọ fún wọn kó máa fi ẹ̀jẹ̀ pa kínní ẹ wò?
Wọ́n ní narrated by Aburaja. Wọ́n sọ pé Ànábì Muhammad said we used to
Muhammadu ló sọ fábùrájà. Ms ẹgbẹ́ sí fún wọn ẹgbẹ́ sí.
No, no, nǹkan ẹ ṣe sùúrù. Mr. Trap.
Hmm?
Mo bí yín lẹ́ẹ̀kan, mo ní iṣẹ́ mọ nǹkan táwọn Saudi ń ṣe kí Muhammadu tó dé.
Tó dé.
Ẹ wá ẹ wá ẹ ẹ ṣe sùúrù.
Ẹ wo nǹkan tó bá wọn anybody ló lè ṣe. Nǹkan tó lè wọ́n anybody ló lè ṣe. Ní ọmọ mi pé èmi náà wá ṣe bẹ́ẹ̀.
Mr. Trap, Mr.
Ṣé ẹ understand?
Trap, Mr. Trap, èèyàn tó bá fẹ́ lẹ́yìn ò kì í ṣe báyìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan. Number one, Ọlọ́run tó dá wa ò nẹ́sìn. Àṣà oníkálukú ló ní àṣà àti ṣe tiẹ̀. Islam, àṣà àti ṣe Saudi ni. Mo wá bí yín, mo níṣẹ́ mọ nǹkan tí wọ́n ń sìn tẹ́lẹ̀ tó ń forí balẹ̀ fún kí Muhammadu tó dé. Ẹni ṣìgìdì. Mo wá sọ fún yín pé kò kí ń ṣe ṣìgìdì nìkan, wọ́n ń sin ṣìgìdì, wọ́n ń sin ère, wọ́n ń sin òkúta. Ṣé get? Now, àwọn òkúta, ṣé ẹ rí òkúta tí wọ́n ń fọwọ́ kàn yìí, Mr. Trap, bóyá ẹ ò mọ̀. Islam ò tí ì bẹ̀rẹ̀ tán ti gbé òkúta yìí sí Kaaba. Ṣé ẹ mọ̀ pé Kaaba tẹ̀ ń lọ sí, ṣé ẹ mọ̀ pé Islam ò tí ì bẹ̀rẹ̀ tí wọ́n ti kọ́? Ṣé bẹ́ẹ̀ mọ̀?
Ẹ bọ̀tá ló ní kán jókòó sí bẹ́ẹ̀.
Ẹ ṣe sùúrù sáà, ẹ calm down kí n farabalẹ̀ ṣàlàyé fún yín.
Èmi ń gbọ́ yín, àmú calm down gan.
Islam ò tí ì bẹ̀rẹ̀ rárá nígbà tí wọ́n kọ́ Kaaba. Muhammadu fún ara Muhammadu ló fi ọwọ́ ara ẹ̀ gbé òkúta yìí síbi tó wà yẹn. Islam ò dẹ̀ tí ì bẹ̀rẹ̀. Muhammadu was 35 years nígbà yẹn. Ṣé ẹ rí Hajj pilgrimage tẹ́ máa ń lọ ní Mecca, wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe yìí, tó ń fi ẹ̀jẹ̀ pa òkúta yìí, wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀. Àwọn nǹkan yẹn wọn ò yí padà. Muhammadu kàn
Ẹ ṣé ìwà mi pé Islam ló bẹ̀rẹ̀ ni? Ìyẹn mi pé Islam ló ń ṣe náà.
Ẹ ò gbọ́, ẹ gbọ́ mi yé, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi náà, ẹ jẹ́ kí n
Èyí náà ẹgbọ́n tó ń sọ. Ẹ sọ pé wọ́n ti ń ṣe before. Nítorí wọ́n wá ń ṣe níbi tó ti ń sọ̀rọ̀ Islam báyìí.
Ká ní
sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́
pé kò ṣe Islam ló ń ṣe,
Ah,
yín.
wáyé tó ń pè fi ṣe ń sìn. Question tó ń béèrè lọ́wọ́ yín nìyẹn.
àwọn nǹkan yìí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀.
Simple question.
Ìgbà tí Muhammadu dé, nǹkan táwọn àáfàá sọ fún yín ni pé ẹbọ tí wọ́n ń ṣe o, Muhammadu ó wá parẹ́. Àwa wá ń sọ fún yín wípé wọn ò pa nǹkan kan rẹ́. Muhammadu kàn create Islam torí pé òun fẹ́ fi take control Mecca. Àwọn nǹkan tí wọ́n ń ṣe nígbà yẹn náà ni wọ́n sì ń ṣe, kò yàtọ̀. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Òkúta tí wọ́n ń sìn nígbà yẹn náà ni wọ́n sì ń sìn. Ṣìgìdì Allah ó wà nù Kaaba. Nǹkan tá à ń sọ fún yín gangan nìyẹn. So ó kù sí yín lọ́wọ́. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Kò ṣe gbogbo èèyàn náà ni a fẹ́ kó kúrò lóko ẹrú. Ẹlòmíì inú ẹrú ló máa kú sí, but àwọn ọmọ Yorùbá làwa fẹ́ kó kúrò. Táwọn ọmọ Yorùbá bá, torí àwọn ọmọ Yorùbá náà ni wọ́n fẹ́ lò against àwa ọmọ Yorùbá. La ṣe ń sọ fún yín pé kẹ́ ẹ lajú pé Islam òkúta ni ẹ̀ ń sìn, ṣìgìdì ni Allah. Àwọn òkúta ibi tó ti sọ pé táwọn bá rí, táwọn ò bá rókúta, àwọn máa kó yẹ̀pẹ̀ jọ. Àwọn iyẹ̀pẹ̀ tí wọ́n kó jọ òun ni wọ́n fi mọ ṣìgìdì Allah tó wà nù Kaaba. So bí Allah ò kí ń ṣe Ọlọ́run o, Mr. Trap, bóyá tẹ bá ti ń gbọ́ táwọn kan bá ń sọ fún yín pé Ọlọ́run ni, Ọlọ́run ni, kò kí ń ṣe Ọlọ́run o, ṣìgìdì ni o. Òkúta tẹ̀dẹ̀ ń sìn òun láti fi wọ̀nyí tẹ̀. Òun náà ń ṣe eré bó ṣe ń bu ẹ̀jẹ̀ yẹn sí, wọ́n refine ẹ̀jẹ̀ yẹn so that ẹ ò ní lè mọ̀ pé ẹ̀jẹ̀ ni. Wọ́n á máa sọ pé ah, kò ń ṣẹ̀jẹ̀, perfume ni. Wèrè kan wá ń jọ́ kan, ó ní perfume ni. Ìgbà tó yá ìkan tún wá, ó níṣe ni wọ́n ń clean ẹ̀. Àwọn tọpọlọ wọn ti yòrò, wèrè ló ń ṣe Islam. Ẹni tó rí ẹ pé kan kò lè wá ń di Islam tó kó ka gbogbo kinní ìyọ àwọn nǹkan tá a fi wọ́n èyí tó rí fún ara ẹ̀ tó tún wá sì ń ṣe Islam, à á jẹ́ pé Muhammadu ti ń tẹ̀lé nìyẹn.
Ṣé ẹjọ́ náà ẹ wọ́n ní perfume, ṣé orí ẹni náà pé ni ẹ máa lọ fẹnu kó perfume?
Ah.
Ṣé ó tiẹ̀ make sense?
Oríṣiríṣi oríṣiríṣi wèrè láti rí ń bí iṣẹ́. Àwọn kan sọ pé lọ́fíńdà ní perfume ni kò lè máa ta. Àwọn kan sọ pé ṣe ni wọ́n clean ẹ̀. Tó bá ń clean nǹkan, ṣe bí wọ́n máa fi nǹkan sí inú bóyá bíi handkerchief Ẹ̀ na aṣọ ló máa fi clean ẹ̀.
A máa faṣọ sí i.
Ẹ̀ wòran ṣọ́ ń clean eléyìí ni àwọn guys, àwọn people yẹn.
A máa a mọ bó ṣe ń fi disinfectant disinfectant
Ẹ àbí
Àti wípé Òróró kíní yóò ń ṣomi, ká ní pọ́ńkì omi náà máa fi clean ẹ̀ náà.
tó máa dá sí nǹkan tuntun tó máa fi spray. Àbí?
Ó ń dán bẹ́ẹ̀, nǹkan tó ń fòròró pa ni àbí nǹkan kan. Àti wípé ẹ wo nǹkan tó gbé sọ́wọ́ tó fi ń clean ẹ̀, ṣé nǹkan yẹn jọ nǹkan tó fi ń clean nǹkan gan? That's the question.
Elédùmarè.
Olórí burúkú ló ń ṣẹ̀sìn yìí o. Ọmọ ọmọ Yorùbá tó rí ẹ̀ ti burú ló ń ṣẹ̀sìn yìí.
Bó ṣe ń gé lọ́wọ́ lẹ̀ ń bọ̀rùka ẹ̀ẹ́dẹ̀ máa ṣagídí, ẹ̀ máa ṣagídí sẹ́sìn ẹlẹ́sìn. Ṣé ìmọ̀ ẹ̀ mọ̀ ìgbà tó ṣe ni ẹ̀ máa ṣagídí sẹ́sìn
Àṣà aláṣà.
Béèrè èmi sì fẹ́ béèrè nǹkan.
ẹlẹ́sìn? Òun sọ Yorùbá lẹ́nu, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣagídí lórí ẹ̀sìn ẹlẹ́sìn.
Ok, tá a bá gbà èmi èmi Ọmọ ọba, èmi fẹ́ béèrè nǹkan. Ká ní pé lóòótọ́ nǹkan tí bàbá ń sọ, èmi agree, èmi ò fẹ́ máa jiyàn mọ́. The question is, kí ló dé ẹ wọ́n sọ pé gbogbo òrìṣà wọn ti gbé kù ní Mẹ́kà, wípé wọn ò bò òrìṣà mọ́? Kí ni nǹkan òkúta tó wá wà ń bẹ̀ yẹn, kí ló ń ṣe ń bẹ̀? Ṣé Allah lòkúta yẹn ni? Kò yé èmi, because òkúta yẹn wà very important, tó yẹn pé ẹni tó jẹ́ wípé Nàìjíríà ó máa ṣiṣẹ́ for like 50 years, á dẹ́ kó 10 million jọ, á lọ fi kíìsì òkúta yìí. Kí ni nǹkan tó wà important nínú òkúta yìí wọ́n fi almost ten million?
Bàbá mi àkàrà ògùn, ẹ tún bá mi béèrè ẹ bá mi béèrè lọ́wọ́ wọn question kan ní pé, okay now, kí ni security tó ń gbà tó ń ṣọ́ ní Kaaba, tó fi gba security tó fi ń ṣọ́ Kaaba, tí ò bá jẹ́ pé Allah òun ló wà ń bẹ̀, kí ni nǹkan tó ń ṣọ́ ń bẹ̀?
No, ẹ mọ̀ pé àwọn angel náà ń ṣọ́ àlà, wọ́n ń ṣọ́ lọ́run, wọ́n ń ṣọ́ láyé ni. Àwọn American army lè ń jẹ́ tó wà láyé tó ń ṣọ́ kaba, èyí ò tiẹ̀ ní. So àwọn ní jíìn àwọn AK forty seven Bẹ́ẹ̀ ni, AK forty seven drone wọ́n fi ń ṣọ́ ká, wọ́n fi ń ṣọ́ àlà.
Kábíyèsí Elédùmarè. Ah,
Ìbéèrè tọ̀dọ̀ mi is very simple.
ẹ̀yin gbarumọlẹ̀.
Èmi sì mo agree pẹlẹbọ lèmi now. Ìbéèrè tọ̀dọ̀ mi wá ní wípé ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀ ń ṣẹbọ, kí ló dé tẹ́ fi san 10 million lọ fi wò òkúta yìí? Kí ló dé tẹ́ fi 10 million? Ẹnìkan jókòó, ó dẹ̀ mú òkúta yìí, ó dẹ̀ dì mú, ó dẹ̀ ń pariwo. Ṣé 10 billion kìíní kankan ló ń pariwo jọ yẹn ni? Fídíò tó wà online yẹn, ó dí òkúta mú, ó dẹ̀ ń pariwo wàhálà $10 billion, àbí ṣé kìíní kan billion dollars ló ṣà ń pè? Òkúta ló dì mú tó ń pariwo wàhálà síbẹ̀.
Five hundred million dollars.
$500 million, ó dẹ̀ dòkúta yìí mú. Ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀ bòkúta.
Allah tó Allah Allah tó yẹ pé òun gan tọrọ owó.
Wáyé tó fi tó fi di òkúta mú, tó fi sọ pé òkúta fún wọn ní $500 million, tó dẹ̀ ń ṣe parí wàhálà? Kò lè lọ sínú tọ́lẹ̀tẹ̀ kó lọ parí wàhálà. Ká ní pé àlá yẹn òun ni God tẹ́ ń sọ yẹn, ó jẹ́ kí n lè wọ toilet, bathroom, kí n lè pè, but rárá, ẹ lè pè ní toilet. Àló fẹ́ kò fẹ́ rí toilet, kò fẹ́ rí bathroom.
Aláwọ̀ àánú everybody. Aláwọ̀ àánú everybody. Aláwọ̀ àánú everybody.
No, no, kò
Inú tí
But ìwọ tó bá gbà pa
no, èmi
Ṣìgìdì
aláwọ̀ àánú
inú ẹ̀ lálá
làlá Mr Trap.
èmi ti èmi ti yà mọ́gbẹ́ tipẹ́tipẹ́.
wa o.
Allah kẹ̀.
Allah ò sínú tèmi o.
Mo ti yà mọ́gbẹ́, ó wà ó wà nù mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bọ́ mo ti yà mọ́gbẹ́.
Allah ò sínú tèmi o. Ta ló bá yín mọ̀?
Allah báwo?
So mo yà lámọ́gbẹ́ ni.
Bàbá wèrè làlá, ṣìgìdì ni.
Mo wá ẹ mọ ṣáláńgá táwọn tó máa ń gbẹ yẹn.
Ms ẹ fẹ́ ní Quran tí yóò sọ pé kó máa sin Allah nínú ilé tó wà. Àwọn- ẹ̀hún,